Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alhamdulilayi rabbil alamin. Ọlọ́run ọlọ́run bẹ̀ gbogbo àwọn tó ń bá wa ṣe pátápátá ní iléeṣẹ́ tí pọ́ǹpì, Ọlọ́run má jẹ́ wọn mọ̀ṣì láíláí. Àwọn oníbàárà wa, Ọlọ́run àlékún oore tí wọ́n ṣe fún wọn wọlá ọdún tá a wà yìí, wọlá kàábà. Àwọn tó tún wá ń bọ̀, Ọlọ́run mo bẹ̀ ọ́, jẹ́ kó wá kí wọ́n dẹ̀ rí pé dájúdájú a kì í ṣe mọ̀kànmọ́kàn nílé iṣẹ́ tí pọ́ǹpì. Ọlọ́run gbàdúrà wọn, gbàdúrà wa, gbàdúrà wa, gbàdúrà wa. Masha Allah lùkúdà tó bla Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Alhamdulillah. Mo tọrọ fún gbogbo brand tí mo represent pátápátá, Ọlọ́run àlékún oore túbọ̀ ṣe fún wọn. Unique Motors má jẹ́ mọ̀ṣì láíláí. Gbogbo àwọn tó ń bá wa ṣe pátápátá, tó ń bá wa rajà náà, Ọlọ́run má jẹ́ mọ̀ṣì láíláí. Gbogbo àwọn tí mo bá ṣe tájọ́ ṣe láṣepọ̀, Ọlọ́run wọlá kábà tá wà yìí, wọlá àánú oṣù Ramadan tá wà yìí, Ọlọ́run jẹ́ kí ìlọsíwájú kó máa bá gbogbo wa, kí ìlọsíwájú kó máa bá wa, ká má ṣìṣe láíláí. La haula wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.